Tọ́ ẹ̀yin èèyàn wa, a tún ti dé bí a ṣe máa ń dé. A ti dé ò ṣe dáadáa làbá yín. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣàlàáfíà lẹ́wà. Ẹ ti mọ̀ wá wípé ìròyìn la máa mú wá fún yín lórí ètò wa níbí. Ìròyìn nípa wòlíì àgbà òun la mú wá fún yín lénìí. Ẹ ti mọ arákùnrin tí ẹ ń wò lójú àwòrán yín yìí tí à ń pe orúkọ rẹ̀ ní Wòlíì Àgbà Ayọ̀ Ajéwọlé. Òun ni orúkọ rẹ̀ gangan. Kí ló ń ṣẹlẹ̀ sí arákùnrin yìí? Kí ló ń ṣẹlẹ̀ sí ìdílé arákùnrin yìí? Kí ló ń ṣẹlẹ̀ sí o? Ẹ jọ̀wọ́, ẹ máa gbàdúrà fún àwọn òṣèré wa àti àwọn olólùfẹ́ yín tí ẹ bá mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ dáadáa. Ẹ máa gbàdúrà fún wọn. Ìròyìn Ayọ̀ Ajéwọlé òun là mú wá fún yín lénìí. Ẹ dákun, ẹ tẹ subscribe button tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí. Ẹ jọ̀wọ́, ẹ kú dédé wò yìí níbikíbi tí ẹ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Ọpẹ́ ọmọ Àjíbóyè lóníròyìn yín. Awuyewuye kan ló ti ń lọ lókè sísàlẹ̀ láti bí ọjọ́ mélòó sẹ́yìn nípa wòlíì àgbà òun la ní kí ẹ̀yin náà kí ẹ fetí bá o. Ìdí náà la fi mú wá sórí ètò wa lénìí wípé kẹ́yìn náà kí ẹ lè gbọ́. Arákùnrin yìí ó ń fi ìgbà tí àkókò yìí ó fi ń sọ fún gbogbo ènìyàn àti gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé òun ń yayọ̀ ọmọ tuntun o. Ó ní kí ìdílé òun wípé kí wọ́n bá òun yayọ̀, kí wọ́n bá òun dúpẹ́ wípé òun ní ọmọ tuntun àrólé. Ó ní wípé ó tún kọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram, ó tún kọ síbẹ̀ wípé ó ní ó dàbí pé òun ti ní ọmọ tí ó fi ara balẹ̀ jọ òun. Ó dàbí pé òun ní ọmọ tó ti jọ òun báyìí. Ẹ̀yin olólùfẹ́ Ayọ̀ Ajéyẹmí àti ẹ̀yin olólùfẹ́ wòlíì àgbà, èèyàn kan náà ní àwọn méjèèjì. Ẹ gbìyànjú láti tẹ congratulations sí ìsàlẹ̀ fídíò yìí. A kò ní rí jù báyìí lọ, ẹ má jà o.